TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo tí ọwọ́jàre ìkànnì ayélujára Fab TV níbi tó dé tí ẹ ti láǹfààní láti máa wò ó lásìkò yìí. Lágbára lọ́hùn, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá kò ní di, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní bàjẹ́. Ìròyìn ìdákọ̀mu òun náà látúkọ́dé lónìí tí ṣe ọjọ́ 5 nínú oṣù kínní ọdún 2023. Fúnmi Adénúgà ni ẹni tó mú ìròyìn ọ̀hún wá sí ojú amóhùnmáwòrán yín. Ìròyìn ọ̀hún rèé nítorí fẹ́rẹ́jógí o. Àwọn àjọ òǹkọ ìròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, eyín Nigerian Union of Journalists, wọ́n mà ti sọ̀rọ̀ jáde lónìí wípé gbogbo àwọn obìnrin èyí tó jẹ́ pé owó nàbì òun ni wọ́n yàn láàyò, tó sì jẹ́ pé olúlé iṣẹ́ wọn èyí tó wà ní Òkè Ìléwó, èyí tí wọ́n pè ní ìwé ìròyìn, iwájú ibẹ̀ gangan ni wọ́n fi ṣe ìtẹ̀dó láti máa ṣe òwò nàbì wọn. Wọ́n ní omi kò ní lè gbẹ̀yìn kó tún gba sọ́nsọ́ o. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀gá méjì ò lè wà nú ọkọ̀ kan náà. Àwọn kò ní fi àyè gba irú ìwà ìdọ̀tí, ìwà ẹ̀gbin bẹ́ẹ̀ kó máa wáyé níwájú olúlé iṣẹ́ àjọ NUJ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tó wà ní Òkè Ìléwó nílùú Abẹ́òkúta. Ọ̀rọ̀ yìí wà nínú àtẹ̀jáde kan eléyìí tó jẹ́ akọ̀wé àjọ ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tó gbé jáde, Comrade Bùnmi Adigun, níbi tó ti ń sọ di mímọ̀ fáwọn akọ̀ròyìn. Ó ní kínní yìí ti wá ń di lemọ́lemọ́, ó sì ń fa ìdọ̀tí ohun ẹ̀gbin bá olúléeṣẹ́ ọ̀hún èyí tó wà nílùú Abẹ́òkúta. Wọ́n ní bákan náà, gbogbo àwọn ọ̀dọ́ oníjàǹdùkú, oníjàgídíjàgan àti àwọn ènìyàn tí wọ́n ń ṣe òwò ọrọ̀ ajé tó jẹ́ pé ní ọwọ́ ìrọ̀lẹ́ máa lẹ́ ni wọ́n máa ń pàtẹ sí ẹ̀ka àti iwájú iléeṣẹ́ àjọ NUJ yìí tá a mọ̀ sí secretariat wọn tó wà ní ìwé ìròyìn nílùú Abẹ́òkúta. Wọ́n ní àwọn ò ní gbà ó kí ekulé gbọ́ kó wí fún toko. Ẹnikẹ́ni yòówù tí ọwọ́ pálábá rẹ̀ bá ségi, á jẹ́ ipò ṣetán láti fúnmí dánrin òfin ìjọba. Àjọ NUJ ló ṣe ìkìlọ̀ bẹ́ẹ̀. Ọwọ́ àjọ àwọn ẹ̀ṣọ́ aláàbò abẹ́lé So-Safe ti ìpínlẹ̀ Ògùn ti tẹ àwọn àtọ̀húnrìnwá 10 kan èyí tí wọ́n ní wọ́n wá láti orílẹ̀-èdè Niger, eyín orílẹ̀-èdè olómìnira Niger. Àjọ So-Safe sọ̀rọ̀ yìí látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ wọn, Moruf Yusuf, lánàá lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta. Ó ní àwọn ènìyàn 10 ọ̀hún tó jẹ́ ọkùnrin ni wọ́n wá láti orílẹ̀-èdè olómìnira Niger, tó sì jẹ́ pé ọ̀nà ẹ̀bùrú ni wọ́n bá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìlú kan tí wọ́n pè ní Ìhúnbọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn, òun ni ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò So-Safe ọ̀hún ló ti tẹ àwọn kọ̀lọ̀sí elétí ikún èyí tó jẹ́ pé ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí, ọ̀nà tí kò mọ́ ni wọ́n gbà láti wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday èyí tó wà nínú ọdún tá a wà yìí, òun ni wọ́n mú àwọn ènìyàn ọ̀hún tí í ṣe ọjọ́ 1 nínú oṣù kínní nínú ọdún 2023 ni wọ́n mú àwọn ọkùnrin 10 náà. Wọ́n ní lásìkò tí àwọn àjọ ọ̀hún tí wọ́n rìn káàkiri lójúnà láti lè rí dájú pé ààbò tó péye ó wà káàkiri tùbútùrò ìpínlẹ̀ Ògùn ni wọ́n kófìrí wọn nínú igbó irúnmalẹ̀ eléyìí tí wọ́n yọ gínígíní bí ológìnní èyí tó fẹ́ẹ́ fi ọgbọ́n pa eku ilé o. Ní àwọn àjọ So-Safe ọ̀hún làwọn náà yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé wọn bíi kìnìún tó fẹ́ pa ológìnní, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún. Wọ́n ní ní báyìí wọ́n ti kó wọn lọ sí olúléeṣẹ́ wọn láti wá ṣàlàyé ohun tí wọ́n rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀ rí i pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń palẹ̀mọ́ ètò ìbò tí gbogbogbò tọdún yìí. Wọ́n ní kó má jẹ́ pé lára àwọn oníṣẹ́ ibi èyí tí wọ́n fẹ́ lò láti dàbàrú ètò ìbò ọ̀hún kó má lè lọ ní ìrọwọ́rọsẹ̀ ní àwọn afurasí ọkùnrin mẹ́wẹ̀ẹ̀wá náà ni wọn yóò jẹ́. Wọ́n ní ní báyìí o, àwọn yóò rí dájú pé wọ́n fi ọ̀rọ̀ pò wọ́n nífùpọ̀ láti sọ nǹkan tó ń bẹ lẹ́nu wọn àti èròǹgbà wọn. Lákòótán nínú ìròyìn dákọ̀mù wa fún tòní, ọwọ́ àjọ àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ afurasí ajínigbé kan, ọkùnrin ọmọ ọdún 21, 21 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Eneto Destiny, lásìkò tó fẹ́ lọ́ọ́ ṣiṣẹ́ ibi èyí tó darí kọ agbègbè kan tí wọ́n ń pè ní Patigi ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bó ti wà nínú àtẹ̀jáde látọwọ́ àjọ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n mú arákùnrin ọ̀hún ní ìlú kan tí wọ́n pè ní Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Àìkú, ọjọ́ Sunday nínú Oṣù kínní ọdún tá a wà yìí. Wọ́n ní arákùnrin náà ló jẹ́ pé ìjínigbé tó ń ti àwọn ìwà ọ̀daràn míì ló yàn láàyò, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan báyìí ń tó lóhùn béèyàn bá ń yọ̀lẹ̀ dà, ọjọ́ kan báyìí lòun burúkú yóò yọ onítọ̀hún ṣe o. Ọwọ́ àjọ Àmọ̀tẹ́kùn tí wàá tẹ Destiny Eneto báyìí, tí wọ́n sì ti mú sí àgọ́ wọn. Wọ́n ní láti bẹ̀ lọ, àwọn ó taari rẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lè tẹ̀síwájú nínú ìwádìí àti àwọn èèyàn èyí tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi náà kí wọ́n lè fi ọwọ́ òfin mú wọn. Orílẹ̀-èdè Nàìjíríà kò lè bọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi. Ìròyìn ìdákọ̀mu kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Mo lérò yìí pé ẹ di nǹkan kan mú nínú ìròyìn ọ̀hún ní ìkànnì Fab TV. Ẹ bá wa subscribe sórí ìkànnì alálùbáríkà yìí, Fúnmi Adénúgà Production, Fab TV. Bákan náà, kẹ́ ẹ sì dájú pé ẹ wò ó, ẹ share rẹ̀, ẹ jẹ́ kí gbogbo àwọn ènìyàn kí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí àti lókè òkun, ká lè jọ máa jẹ ìgbádùn àwọn ètò àṣà èdè ọlọ́kan-ò-jọ̀kan láti ìkànnì Fab TV. Títí dìgbà míì tẹ́tù máa láǹfààní àti máa bá ọ̀tún ìròyìn pàdé, mo gbà á ládùúrà yìí pé ilé ò ní lé wa o, ọ̀nà ò ní nà wá, ayọ̀ ní tiwa ò, ká ṣe jẹ́jẹ́ o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.